Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ọdẹ ọdún bí ṣàlàáfíà ni mo bá yín. A kú ọjọ́ ìsinmi. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ló lè ṣe. Ẹ̀yin èèyàn wa, ó ti ṣẹlẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti ṣẹlẹ̀ o. Àwọn northerners, in fact, àwọn lára àwọn northern elders, ó ti jáde tán báyìí. Ó ní gbogbo tí bàbá Tinubu ń ṣe yìí, pé bàbá Tinubu, kí bàbá Tinubu ṣáà máa tanra ẹ̀, pé 2027 yìí ta fẹ́ wọ̀ yìí, ó máa ṣe o, pé 2027 election yìí sẹ́ẹ̀, pé in the next 6 months, pé kí oṣù 6 sísìn ta wáyé, àwọn máa declare ìdúró àwọn, àwọn máa jẹ́ kán mọ ibi táwọn dúró sí. Bẹ́ẹ̀ ni, pé àwọn máa jẹ́ kí àwọn ìjọba, kí gbogbo àwọn èèyàn mọ ibi tí àwọn dúró sí o, nítorí wípé àwọn ò kàn lè máa wò bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ó ní 2023 presidential election, pé àwọn mọ̀ pé bàbá Tinubu, wọ́n rig ẹ̀ ní, pé bàbá Tinubu kọ́ ló wọlé. Àwọn èèyàn pariwo pé, "Ah ah, so ìwọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ń sìn ní lẹ́yìn ìgbà tẹ́ ti rí pé gbogbo nǹkan tẹ́ ní kí bàbá Tinubu ṣe fún yín, bàbá Tinubu ò dá yín lóhùn. Ẹnì kan pa olóyè Sunday Igboho fún yín, bàbá Tinubu ò dá yín lóhùn. Ẹ gbogbo bó ṣe ń pa àwọn èèyàn lọ́tún lọ́sì, ẹ sọ̀rọ̀ sí yẹn, àbí ẹ mọ bó ẹ tí ẹ ronú sí, ẹ complain bó ṣe ń pa àwọn èèyàn ní Middle Belt, tó ń pa àwọn èèyàn ní North lọ́hùn. Nǹkan tẹ́yìn ṣàwọ̀ after ni wípé ẹ̀yin fẹ́ gba ìjọba. Ah, ó máa ṣe o. Ọmọ Yorùbá, Yorùbá Nation lọ́nà àbáyọ. Àfi kólúkálùkù wa ká pín nìkan ni ó kù. Ó tún wá sọ̀rọ̀ ńlá kan. Ó ní òun mọ̀ pé bàbá Tinubu kọ́ ló wọlé ní 2023, ìgbà yìí làárọ̀, pé bàbá Tinubu kọ́ ló wọlé ní 2023 o, pé ìtàn àwọn fẹ́ ṣe ń sìn, pé tí bàbá Tinubu bá lọ dán wò pé òun fẹ́ rig election, pé kí gbogbo àyà gbà pé kò sí Nàìjíríà mọ́ nìyẹn. Ló bá tàn, á ti declare nìyẹn, á ti declare nìyẹn. So kí la wá ń dúró ṣe? Kí ni àwa ń dúró ṣe? Àwọn northerner ti fi ọgbọ́n ọgbọ́n, wọ́n ti já sí pé tí àwọn ò bá fi lè wọlé, àwọn máa da gbogbo ẹ̀rú ló ń bá wa sọ yẹn. Ẹ kí ló dé tí àṣekúkú bẹ̀rẹ̀ láti sìn lọ, kí akúkú mọ̀ pé olúkálùkù ti pín? Abẹ́ ẹ̀ máa gbọ́ nǹkan tí bàbá yìí ń sọ ṣá. Ó ní pé tí bàbá Tinubu bá ti lè dán wò, in fact, kó má dàbí pé mo kàn ń sọ tèmi ni. Ẹ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀, ẹ wá gbọ́ bó ṣe sọ. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n sọ, èmi ń túmọ̀ ẹ̀ fún yín ni. Ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Okay, 2027 election o, North will declare his stand in 6 months. Yes, they will declare their stand in 6 months' time. Ex-presidential aide na him talk this one o. Okay, onto this one, Hakeem Baba Ahmed, former special adviser on politics to Vice President Kashim Shettima, has disclosed that the northern Nigeria will determine its stand on the 2027 general election in 6 months' time. Okay, ṣe iná rí? The ex-presidential aide held that in the next 6 months, the North will come out and tell the world their directions. He stated this while speaking at a recent event captured in a now viral video shared on X on Saturday. Àná alánà ìlú sọ eléyìí o. Speaking in Hausa, Baba Ahmed, who resigned from his post earlier this month, reportedly added that the North will no longer tolerate all these shenanigans from President Bola Ahmed Tinubu. Ṣé ń gbọ́? Wọ́n láwọn páwọn ò ní tolerate gbogbo yamayama tó ń ṣẹlẹ̀ tí bàbá Tinubu ń ṣe yìí. Ok, so títí yín ló wá dáa. Nígbà tí Buhari wà ń bẹ̀, ẹ rí àwọn èèyàn tó pa, kí lẹ sọ sí? Ẹ máa wo ti yín. Ok o, he accused the president of rigging the 2023 presidential election, stressing that every northerners will regret their support towards Tinubu if he is to open up to what his eyes have seen. Okay, Baba Ahmed, according to a post on X, said the North will come out and retaliate. Ṣé ń gbọ́? Wọ́n ní àwọn máa jáde Pé àwọn dẹ̀ máa gba ẹ̀san. Ẹ máa gbọ́, wọ́n làwọn máa gba ẹ̀san. Ẹ̀san kí lẹ fẹ́ gbà torí Ọlọ́run? Ẹ gbogbo bẹ́ẹ̀ ṣe àwọn èèyàn tẹ́tí pa, tẹ́tí pààyàn kiri yìí, ṣé yẹn gan ojú ẹ̀san lọ? Ẹ tí ì ṣèkà tó ni, so ẹ tún fẹ́ ṣe sí. Ta ló tẹ̀ fẹ́ vote yín wọlé? Ta ló fẹ́ gbé yín wọlé? Ẹ máa gbọ́ o. Baba Ahmed, according to a post on X, said the North will come out and retaliate in 2027 and warning that there may be no country anymore. Yíba mo fẹ́ kẹ́ wò. Warning that there may be no country anymore if the election gets rigged. Ó bá tán. Wọ́n ní pé tí bàbá Tinubu bá lọ sọ pé òkè òun tún fẹ́ fi dandandan òun àti wọlé o, pé òun fẹ́ gbé ara òun wọlé o, pé in fact ẹ̀ pé kò ní sí Nàìjíríà mọ́. Ṣé pé àwọn ará bíi wọ́n ti prepare fógun? Rárá, nǹkan tá a fi ń sọ pé the best thing fún wa ni pé kó kálukú wa ká máa lọ ń lọ wa. Wọ́n ti prepare fógun. Ah ah, there will be no country anymore, there will be no Nigeria anymore. So kí lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ pa gbogbo àwọn èèyàn dànù, ẹ fẹ́ da gbogbo ẹ̀rú ní 2027. Ẹ̀yin èèyàn wa, ẹ ká tètè gbéra o. Ẹ múra because 2027 tó ń bọ̀ yìí, Ọlọ́run nìkan ló máa gbà wá lọ́wọ́ àwọn ará bíi wọ́n ti prepare ara wọn lẹ̀ pé tí ẹ táwọn ò bá wọlé lọ́n try àti sọ yẹn kò tẹ́ ẹ sọ̀rọ̀ rigging, because now tí bàbá, let's okay, ká ní bàbá Tinubu ò wọlé, ẹlòmíì wá wọlé, táwọn ò dẹ̀ wọlé, wọ́n máa believe pé rigging ni. So nǹkan tó ń try àti sọ́ọ̀sì ni pé gbogbo ẹ̀ máa àwọn máa da gbogbo ẹ̀rú. Àwa dẹ̀ ti ń pariwo lẹ̀ láti ilẹ̀ pókè o, ẹ kó kálukú wa máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Èwo ni ká tún máa ṣẹ̀ṣẹ̀ máa dúró di 2027? Kò ní ìdí ká dúró di 2027. Kó kálukú kí gbogbo ẹ̀ ká kúkú declare báyìí, kó kálukú gba ilé bàbá ẹ̀ lọ. Yorùbá Nation lọ́nà àbáyọ. Ẹ̀yin èèyàn wa, ìwọ tó bá yìí ń dúró, tó bá yìí ń sọ pé ókè wọ́n Nàìjíríà ó ń dúró dè wọ́n, ó máa ṣe o. Ẹ rí bọ́ ṣe ń pa àwọn èèyàn kiri ni, bọ́ ṣe ń pa àwọn èèyàn lọ́tún ni wọ́n ń pa àwọn èèyàn lọ́sì. Nǹkan tó ń ṣe nígbà ayé Goodluck Jonathan tó fi gbé bàbá tiwọn wọlé, tó fi gbé Buhari wọlé, irú nǹkan tó ń dánwò nìyẹn. Tẹ bá gbọ́n sẹ́ máa nípa àwọn agbésùnmọ̀mí mìíràn tuntun dé, àwọn náà ni àwọn ara wọn náà ni wọ́n kàn lọ ń change orúkọ ara wọn ni. Wọ́n wá ọ̀nà tí wọ́n máa fi sọ pé, "Ah, àwọn ọmọ gbà tí bọ̀bọ̀ yìí ṣe kò dáa rárá." Àwọn náà ló ń bàjẹ́ o. So that wọ́n máa gbé tiwọn wọlé. Àwa dẹ̀ ti mọ̀ yín pé rúdurùdu lẹ máa fi ṣe gbẹ̀yìn ni. Ẹ gbàgbé, rúdurùdu ni àwọn northerners lọ́n fẹ́ bá wa. Àwọn náà lọ́n pààyàn kiri. Tí ẹ̀ bá pààyàn kiri, tí ẹ̀ bá ṣe, tí cooperation bá wà láti ilẹ̀, gbogbo àdá cooperation sí ni. Ẹ̀yin lẹ́ ń mú jẹ kiri gbogbo àdúgbò, ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ rí kankan sọ sí àmọ̀ yìí. Kò sí nǹkan tẹ́ fẹ́ bá a sọ yẹ. Wọ́n ti jábọ̀ o. Wọ́n ti ní 2027 àwọn máa da gbogbo ẹ̀rú. Kò sí wàhálà. Yorùbá Nation lọ́nà àbáyọ. Ìdí táwa fi ń pariwo nìyẹn. Àwa gan ò bá yín du, àbá yín du country. Bẹ́ẹ̀ ni, àbá yín du country. Nǹkan táwa ń jà fún ni wípé kí olúkálùkù wa ká lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àbí ṣé dandan ni? Ẹ̀yin náà lè fẹ́ dá lọ, ẹ̀yin náà lè fẹ́ remain ní one Nàìjíríà, ẹ̀yin náà lè dẹ̀ ń bàjẹ́. Àfi kí Elédùmarè kó gbà wá. Á ní ìrìjú báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí. Yorùbá Nation náà ṣì ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni ó bá ní ọmọdé òun là ní dé bá o. God bless Yorùbá Nation. God bless my country. Ó dàbọ̀.